Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin màmá, bàbá, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tàtà, ṣẹ́rí fídíò tí mo fẹ́ fi hàn wáyé, àwọn tó nímọ̀, tó ní làákàyè ni mo fẹ́ kó bá mi wò ó. Mo sì mọ̀ wípé àwọn tó ní làákàyè, àwọn tí mo fẹ́ kó wò náà ló máa wò. Nígbà tí à ń pariwo Yorùbá Nation, Fúlàní ti wọlé sí gbogbo ilẹ̀ Yorùbá. Fúlàní máa pa gbogbo Yorùbá tán tá bá tètè dìde. Àwọn people yìí ti surround wa. Ẹlòmíín bi wá léèrè ní comment section wípé mélòó ló wà lẹ́yìn kùlé lẹ́yìn. Mo ti rẹ́ni tó béèrè irú ẹ̀rí lọ́wọ́ ti tèmi, Lady K. Ẹni yẹn dídì kọ sí comment section fún mi ni, ó ní mélòó ló wà lẹ́yìn kùlé ilé mi, tí mo fi mọ̀ wípé wọ́n ti surround wa, tí mo fi mọ̀ wípé àwọn people yìí ti wọlé sí gbogbo Nàìjíríà. Ẹni yẹn béèrè yẹn lọ́wọ́ mi. Mo wá wo comment yẹn, mo mi rí, mo lọ́jọ́ kan máa jẹ́jọ́ kan, òtítọ́ ló máa lékè irọ́. Gbogbo òtítọ́ tá à ń sọ fún yín, tẹ́ ẹ̀ sọ wípé irọ́ là ń pa, òtítọ́ yẹn máa fi ara hàn ní ìjọ́ kan. Ó máa ṣe kí ni? Ó máa fi ara hàn ní ìjọ́ kan. Òun ló ti wá fara hàn yìí o. Fún àǹfààní àwọn tí wọn ò bá tí ì gbọ́, kí wọ́n gbọ́. Eléyìí ni wọ́n pè pé kékulé gbọ́ kó sọ fún toko. Ṣé rí fídíò tí mo fẹ́ play fún wa yìí? Òun tún yẹ kí n ṣe analysis díẹ̀ kí n tó play ẹ̀, ṣùgbọ́n tó náà tó máa sọ wípé ẹjọ́ yìí ti pọ̀ jù, ẹ tètè play nǹkan tẹ́ fẹ́ play ká gbọ́, ni màá ṣe sọ̀rọ̀ díẹ̀ kí n tó play fídíò yìí, kí ẹ wá gbọ́. Kò kúkú ṣe lẹ́nu àwa tá a pariwo Yorùbá Nation. Àbí nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, ta ló mọ VDM? Ta ló mọ Very Black Man, Very Dark Man? Èèyàn mélòó ló mọ̀? Ó lè ti wà lórí íńtánẹ́ẹ̀tì o, ṣùgbọ́n èmi Lady K, nígbà tẹ́mi jẹ́ Yorùbá Nation struggle, tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, Yorùbá Nation, mi ò mẹ́ni tó jẹ́ Very Dark Man. Gbogbo nǹkan tí a dẹ̀ fi ṣe awareness pátápátá ló ń ṣẹlẹ̀ nísìn. Ẹ bá mi hashtag Very Dark Man gan fúnra ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bá mi share ètò yìí, nítorí gbogbo ohun tá a fi ṣe kíni, tá a fi ké fálára, tá a ké fàjẹrò, tá a ké fọ̀rọ̀gùn lẹ́là, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ báyìí. VDM náà wá di ẹni tó wá ń ka iye state táwọn kidnapper ti ṣe kíni, tí wọ́n ti bòǹbà. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ka 11 states, kò ka ilẹ̀ Yorùbá ẹ̀yọ̀ kan báyìí o. Ẹ gbádùn mi. Very Dark Man, gbogbo wa la mọ iṣẹ́ takuntakun tọmọkùnrin yẹn ń ṣe nísìn, kọ́ ló túbọ̀ bá wa fún ṣe. Èmi máa ń sọ kinní kan wípé kò sẹ́ni tọ́lọ́hun ò lè gbé dìde láti ṣiṣẹ́. Èmi tí mo wà ń bí lọ́jọ́ ti tòní, mi ò ní lọ́kàn wípé mo máa débi tí mo dé yìí, pé màá tẹ̀ bá wọn sọ̀rọ̀ Yorùbá Nation, àbí màá pẹ́ láwọn tó máa jà fún orílẹ̀-èdè lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n mo wà lórí social media, mo ń ṣiṣẹ́, kí n ṣiṣẹ́ counsel, iṣẹ́ ìránṣẹ́ mi. Ohun tó gbé mi dé social media nìyẹn, kí n counsel àwọn èèyàn, kí n fún àwọn èèyàn ní little experience mi, because ojú ti rí nínú ayé. Kí n ṣe kí ni, kí n sọ fún àwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ ń dúpẹ́ láti ara mi, wọ́n yin Ọlọ́run lógo bí mo ṣe jọ́mọ kékeré without my little experience. Mo fẹ́ lé nígbà tí mo face Yorùbá Nation gan ni mo gbàgbé so many things. Kí n dẹ̀ ṣe kí ni, kí n sọ ìrírí ayé, ohun tó bá ṣẹlẹ̀, àìdá ìgbéyàwó ni àbẹ́nìtì anything, kí n sọ. Mi ò mẹ́ni tó jẹ́ Very Dark Man nígbà yẹn tí mo fi join Yorùbá Nation. Ẹ wá wo gbogbo ariwo Yorùbá Nation wá. I think this is the right time fún Very Dark Man gan. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ bá wo Very Dark Man with the situation of the nation, tó bá jẹ́ pé kò ní another agenda o, bóyá òun náà ti ní politicians kan tóun náà fẹ́ fà lẹ́rìn future, ó better kóun gan pẹ̀lú àwọn tó máa máa ṣe kíni, tó máa máa pariwo pé "End Nigeria to save life", pẹ̀lú ìkórìtà tadé lọ́jọ́ ti tòní. Kó bẹ̀rẹ̀ sí ní bá wọn pariwo pé "End Nigeria to save life", because gbogbo wa la rí iṣẹ́ tó ń ṣe, a rí bó ṣe ń tákù, bó ṣe tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀ láwùjọ, especially ní Nàìjíríà.
Tó sì jẹ́ wípé kí ni ayé ń fẹ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ káyé túbọ̀ máa fẹ́ Very Dark Man. Ayé á fẹ́ èmi Àyọ̀ká náà, ayé á fẹ́ iṣẹ́ ọwọ́ mi àti gbogbo ojú tó wò mí. À ń pariwo nígbà yẹn pé àwọn people yìí ti bọ̀ bá gbogbo Nàìjíríà. À ń ké tatata fáwọn ọmọ Yorùbá, wọ́n ní irọ́ là ń pa. Wọ́n pa ọmọkùnrin kan recent, òun ló bá mokomoro wá. Ọmọkùnrin yẹn wọ́n pè ní fish man, bí ní fish net dẹ̀ ló ń pè é tọ́pa. Very Dark Man wá lọ síbẹ̀, ó lọ ṣe candle night fún. Ẹ wá gbọ́ gbogbo atótónu tí Very Dark Man kà sílẹ̀. Ọmọ Yorùbá tàtà ní inú country kan, Very Dark Man dẹ̀ ka 11 country tí àwọn Fúlàní ti bò bá tó dẹ̀ pa wọ́n nípakúpa bẹ́ẹ̀. Newspaper ò gbé o. Bí èmi àti gbogbo àwọn tó kù mi tájọ́ pariwo Yorùbá Nation, bí a ṣe ń pariwo pé Fúlàní wà bí, Fúlàní wà bí, Fúlàní wà bí, tí àrí newspaper kankan gbé, Very Dark Man dey prove it with evidence. Gbogbo ibi tó bá ti lọ pààyàn, ọmọkùnrin yìí máa débẹ̀. Ó ka 11 states, kò máa ka ilẹ̀ Yorùbá mọ̀. Kì í ṣe pé kò ka ilẹ̀ Yorùbá yẹn ló ṣe kíni ló jẹ mí lógún, bí kò ṣe wípé kíni kí ìran Yorùbá jí. Ẹ má rò pé wọn ò sí ní ilẹ̀ Yorùbá. Out of eight states tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn people ti wà ní six states, or ká sọ pé wọ́n ti wà ní gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ. State mélòó ló wà ní Nàìjíríà? Ọmọkùnrin ti ka 11 states pẹ̀lú ẹ̀rí tó dájú, tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní ìpakúpa níbẹ̀, tí wọ́n dẹ̀ ń dáná sun àwọn èèyàn, táwọn Nigerian politicians dẹ̀ lé election. Oh, I love this video tí mo fẹ́ play. The video sweet me because àlàyé tá à ń ṣe fún gbogbo èèyàn ní gbogbo ìgbà lélẹ́yìí. Àwọn kan wà nínú àwa tá à ń pariwo Yorùbá Nation tó jẹ́ wípé àárọ̀, ọ̀sán, alẹ́, wọ́n create awareness ní sóni, especially àwọn ọkùnrin bíi Bàbá Èkìtì, kí ló ti pè, bàbá mi Ọláyọmí Kóìkì. Awareness wọn yẹn lọ kíkọkíkọ, wọn ò jẹ́ kó sún wọn, wọn ò jẹ́ kó rí wọn. Wọ́n sọ di ẹ̀mí tó fi mí lójoojúmọ́ wípé ọmọ Yorùbá, ẹ wake up, àwọn people ti wọlé, àwọn people ti gbalẹ̀. Ṣùgbọ́n àṣekínni akọtí ikú, a ṣe fẹ́ fọkàn sí election, election, election tó ń ṣekú payé ní Nàìjíríà. Àbí ẹ mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ogun tó ń jà yìí nílùú Nàìjíríà, election ni? Nàìjíríà gbogbogbò, election Nàìjíríà, owó gógó lógun tó ń jà àwọn èèyàn ní Nàìjíríà. Owó gógógógó ní ìṣòro táwọn èèyàn ní ní Nàìjíríà. Very Dark Man wá bọ́ síta láàárín òbítíbitì èrò, ó wá ka 11 states tí Fúlàní ti ṣe wọ́n lọ́ṣẹ́. Tá a bá dẹ̀ sọ, wọ́n máa ní, "Show us your evidence." Mo ti bá yín gbé evidence wá. "Show us your evidence" la máa máa gbọ́. Fúlàní pa àwọn èèyàn bí ẹni pa ẹdìyẹ. Ẹdìyẹ gan ní value. Ẹ̀fọn tó ń jẹ̀yàn, tó ń mọ̀jẹ̀, tó ń dá ibà síyàn lára, Fúlàní respect ẹ̀ ju àwọn èèyàn lọ. Fúlàní pọ́nlé ju ẹ̀mí èèyàn bíi títí ẹ lọ nílùú Nàìjíríà. Àwọn Nàìjíríà politicians náà fojoojúmọ́ sáré fi pariwo election. Nísìnyí, gbogbo tó ṣókùnkùn sí yín, Tinubu apààyàn, Very Dark Man ti sọ fún wa báyìí sí gbogbo àwọn tó pa àwọn èèyàn Nàìjíríà, ó ti bá wa kárúkọ wọn. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, èmi kọ́ mo sọ o, nítorí pé kí ni, àwọn kan wà wọ́n ya wèrè jọ̀bọ lọ, àwọn kan wà wọ́n ya wèrè ju ọ̀bọ lọ. Kó tó di pé máa play video ìfòye, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Oǹdó. Jẹ́jẹ́ ìjẹ́. Ẹ jẹ́ dákẹ́, ẹ jẹ́ dákẹ́, nítorí pé kí ni, ojú ò gbà. Ṣebí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jòkó, mi ò mọ ẹni tí mi ò gbé lóńdó ni bàbá kan sáré pè mí pé, "Lady K, Fúlàní ti ya wọ General Hospital lóńdó o, wọ́n ti pa àwọn èèyàn ní ìpakúpa ń bẹ̀." Fúlàní kẹ̀, ká má rí irọ́ ní irọ́ ni. Ó ju fídíò sí mi. Ẹ bá mi ṣe ètò yìí because ó dàbí pé Yorùbá, ah, mi ò mọ bí mo ṣe lè sọ àárín yẹn.
Nínú Nàìjíríà sí, ó dàbí pé Yorùbá nìkan lògùn yẹn ṣì ń rọ̀. Yorùbá nìkan ní iye wọn sì ra. Ẹ má bínú fún language tí mo lò yẹn, because tí iye wọn bá ti ṣe ni, àwa gan ló yẹ ká máa pariwo jù, nítorí àwa gan ni kíní ìkọjù, àwa ni kíní affect jù, àwa ló yẹ ká pariwo jù. Ṣùgbọ́n àwa yẹn gan la gbé Ìyábọ̀ dání. Tá a bá wọn dá ṣàdá láì show us the evidence, evidence ló máa bẹ̀rẹ̀. Wọ́n máa wá evidence kiri ni. Tó bá ní à fídíò kan wà lọ́wọ́ ẹ, lọ́wọ́ mi, à fídíò yẹn ó ṣe gbá, ó ṣàwọn máa ní complain ẹ̀ka wọ̀. Tó bá ní à fídíò kan wà lọ́wọ́ mi, wọ́n pa àwọn èèyàn nípakúpa, fídíò yẹn ò ṣe post, wàhálà ìwádìí bẹ̀rẹ̀ sí ní pé lẹ́yìn pé fídíò tó lò ní ìyá fẹ́ rí, because they don't believe. Èmi ò dẹ̀ ní wá sọ kókó fún yín without my evidence. Nígbà tí wọ́n ju fídíò ìsinmi tí mo gbé wá sórí social media, tí mo wò ó, mo kọ́kọ́ wò wọ́n ti post already sórí Facebook, tí wọ́n dẹ̀ ń pariwo níbẹ̀ wípé àwọn Fúlàní wọ́n ya wọ general hospital, wọ́n ṣe DPO lè ṣe this and that. Tí mo dẹ̀ tètè wá ké gbàjarè síta pé ewo tó ń ṣẹlẹ̀ lóńdó lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹ believe pé wọ́n attack mi pẹ̀lú fídíò yẹn yìí. Tẹ́ bá lórí ọ̀fẹ́ àtàǹfààní àti wo fídíò yẹn lórí péjì mi, wọ́n attack mi dákú, wọ́n attack mi, wọ́n dẹ̀ threat mi pa máa bring page mi down. Wọ́n dẹ̀ report to YouTube mi, wọ́n dẹ̀ screenshot ẹ̀, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi pé kí n máa wòran. Mo ní evidence mi lọ́wọ́. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ screenshot ẹ̀ sí mi bó ṣe report to YouTube channel mi. Ẹni yẹn dídí pè mí ní WhatsApp, ó bẹ̀rẹ̀ sí ní chat mi. Mo wá pé kí n tẹ̀ lè gbọ́ voice ẹni yẹn sétí, kò gbé kọ́ mi. Ó náà wọ́n wà nínú meeting lórí ọ̀rọ̀ ti tèmi. Gbogbo ẹ̀ wà bí by chat yẹn wà lọ́wọ́ mi. Ó láwọn wà nínú meeting lórí ọ̀rọ̀ ti tèmi lọ́wọ́, so owó ò lè gbé kọ́ mi. Kẹ́ lè mọ nǹkan téèyàn face. Iye lórí tẹ́ máa pè pé alẹ́ ní kí àárín yín níta máa kọ́ òun gbogbo ẹgbẹ́ mi báyìí, máa ní jẹ́ lọ gbé show ní show kí n jù síbẹ̀. Ìjọ wo ni Yorùbá fẹ́ gbọ́? Ìjọ wo la fẹ́ jára wa ní brain, ta fẹ́ jára wa finally pé no, enough is enough, kó tó di wípé kíní máa di odidi, kó tó di wípé ó máa di odidi tí ipá ò ní ka mọ́? Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn, mo ní go ahead, ẹ bẹ̀rẹ̀ sí ní report ẹ̀. Wọ́n dẹ̀ report ẹ̀. Kò ṣòwò nìkan o, wọ́n pọ̀ nínú group yẹn. There are 885. Ó screenshot yẹn sí mi, ó screenshot yẹn tó tàwọn tó wà nínú group yẹn tó ti ṣe meeting lórí èmi Lady K, lórí pé mo ní ẹwòrán o, Fúlàní ti ya wọ Ondo General Hospital, wọ́n ti pa àwọn èèyàn, tá a dẹ̀ rí fídíò tààrà àwọn ọlọ́pàá níbẹ̀ tí wọ́n dẹ̀ tún pariwo pa ẹ má gba ambulance yẹn lọ, wọ́n ti wá ìtẹ̀ ní petrol, wọ́n ti da petrol sí. Kọ́dẹ̀ máa attack mi lé lórí. Mo ní evidence mi lọ́wọ́. Meanwhile, Fúlàní ló yọ wọ́n lẹ́nu lódò bẹ́ẹ̀ o. Fúlàní ló yọ wọ́n ní ẹnu bí Haúsá jàre, sorry, sorry to say, Haúsá ló yọ wọ́n lẹ́nu níbẹ̀. Tí ẹ bá gbọ́ story yẹn, ó bad baddest. Ọmọ Haúsá kan ló sọ rẹ̀ di èèmọ̀ sí ìlú yẹn. Ó dẹ̀ lu opportunity wípé àwọn ní ọjà Sábó, àwọn èèyàn wọ́pọ̀ ńbẹ̀. Ó dẹ̀ fi yọ ayé wọn lẹ́nu ní Oǹdó. Fúlàní kan ṣoṣo. Ẹ bá mi ṣe ètò yìí, ọmọ Yorùbá tàtà, àsìkò tí tó jẹ́ ká jọ bára wa ṣe tó jò tọrọ. Ẹ yọ ọmọ Fúlàní kan ṣoṣo, Haúsá kan ṣoṣo, àtàwùsá àti Fúlàní kankan náà níwọ̀n kò gbé kan. Òun ló yọ wọ́n lẹ́nu, tó dẹ̀ lu opportunity wípé ọjà Sábò àwọn wà bẹ́ẹ̀, àwọn èèyàn wọn wà bẹ́ẹ̀, kò sí kankan tẹ́nibọ̀dì lè ṣe. Ó ń lọ sẹ́wọ̀n ṣeré ni, wọn ò rí lé kúrò ní Oǹdó. Tó bá ti mú yọ̀ báyìí tó lọ́kadà, ó máa gbọ̀kadà nídìí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kẹ́ máa wo lóńdó yẹn ni o. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn tí mo ṣe, Genesis fídíò yẹn gangan mo sọ fún yìí. Ẹ bá mi pín ètò yìí. Ó máa gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, á tún lù wọ́n, á ṣá wọn ní ìṣàkúṣà, wọ́n á mú lọ sẹ́wọ̀n. Tó bá máa dé, á lóṣù kan, á tún padà sínú ìlú, á tún wá bẹ̀rẹ̀ sí ní yọwọ́ lẹ́nu lóńdó kan náà yẹn. Oǹdó yẹn, òun yìí ló tún wá mú ẹlòmíì ló tún ṣe bẹ́ẹ̀ fún. Làwọn aráàlú wá dáwọ́ jọlé lórí pé ó yá wèrè ni, kí ló dé tó sọ̀rọ̀ ẹ̀dọ́ba sílùú? Ọwọ́ àlù wọ́n wá ṣàwò fúnra rẹ̀ ní ìṣàkúṣà, ọwọ́ gbé lọ sí general hospital.
Tẹ́ ń wò nínú fídíò tí mo ṣe yẹn yìí, tẹ́ bá láǹfààní àti wo fídíò yẹn. Inú general hospital yẹn tó wá gbé sí làwọn tó kù ẹ̀ wá wá wípé àwọn fẹ́ wá gbé. Àwọn ọlọ́pàá tó wá wà bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń sọ wípé kó gbádùn, kó wá fèsì ẹ̀, wàhálà tó fún wọn nílùú ìtìpọ̀jù. Èyí kan ṣoṣo ó dẹ̀ da gbogbo ìlú láàmú. Can you imagine? Ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, ẹ bá mi pín, èèyàn kan ṣoṣo, àtọ̀wúrìwá kan ṣoṣo. Àwọn ọlọ́pàá tó wá wà bẹ́ẹ̀ tó wá sọ wípé wọn ò ní jẹ́ kó gbé lọ, àwọn ọlọ́pàá yẹn làwọn tó kù ẹ̀ ni wọ́n dáná ogun fún, ló fi di wípé wọ́n fi ba gbogbo general hospital yẹn ṣe, tó spray ẹ̀ àti ìbọn àtòkúta, tó fi ṣe DPO yamayama. Wọ́n ṣe DPO yamayama. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn o. Èèyàn kan ṣoṣo, àtọ̀wúrìwá, àtọ̀wúrìwá, tó dẹ̀ fi di ohun tó wá ṣe fídíò, tó wá pariwo nínú fídíò yẹn báwọn Fúlàní ti ya wọ general hospital. Mo play fídíò yìí, ó wà lórí show mi, ó wà lórí kinní mi náà. Èyí tẹ́ ẹ bá ti wo program yẹn, lọ wò ó, kẹ́ lọ wo bí àwọn Fúlàní wọ́n bà gbogbo hospital, general hospital yẹn jẹ́. Wọ́n fáyà wọn, wọ́n spray wọn àtòkúta àti gbogbo ẹ̀, nítorí ọmọ Fúlàní kan ṣoṣo, ọmọ Haúsá kan ṣoṣo, àtọ̀húnrèwà. Àwọn tó kù ẹ̀ dẹ̀ lọ rí fọ́ọ̀sì wa, wọ́n dẹ̀ wá yọwọ́ lẹ́nu ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá mélòó ló lè lọ ṣe bẹ́ẹ̀ ní ìlú títí wọn? Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ewu bẹ́ẹ̀ lóko ló ń gẹ. Èèyàn kan ṣoṣo kó dẹ̀ máa da odidi ìlú láàmú. Níbi tó bá dé nísìn, kábíyèsí ìlú yẹn, according to wọ́n tún ti gbé gbogbo information yẹn wá o. Mo kàn ignore ni pé mo fẹ́ wo bí tí kinní yẹn fẹ́ jóde. Kábíyèsí ní láti máa sọ fún wọn sí wípé Fúlàní kankan ò gbọdọ̀ ṣe ọ̀kadà mọ́ ní ìlú yẹn. Ẹjọ́, ṣèlú yẹn safe mọ́? Àwọn ọmọ Yorùbá tó bá ń ṣe ọ̀kadà, ṣé wọn ò ní máa fi òkùnkùn bọ́jú? Nítorí pé kí ni, wọ́n ti wà nínú ìlú, wọ́n ti pọ̀, wọ́n ti ní ọjà. Ṣé wọn ò ní fi òkùnkùn bójú láti máa ṣe wọ́n níkà? Kẹ́ máa wo ewu tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Very Dark Man. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share, share, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ẹ jẹ́ agbọ́rọ̀. Ẹ jẹ́ fún volume dáadáa so that we go hear am well well.
I said kidnappers killed fish magnet. But in actual sense, it is the government that killed fish magnet. Yes. In actual sense, it is Charles Soludo that killed fish magnet. Yes. In actual sense, it is President Bola Ahmed Tinubu that killed fish magnet. In actual sense, it is the local government chairman that killed fish magnet. In actual sense, it is the IG of police that killed fish magnet. In actual sense, it is the chief of defense staff and the chief of army staff that killed fish magnet.
Ẹ gbọ́ mi tá a lọ bẹ́ẹ̀ o.
We pay our tax. We pay our tax.
32,000. Anambra State.
Country. Nigeria is a very rich country. We have the money to have more policemen with more ammunition, more guns that can protect everybody. But for some reason, these people don't care. Your children are living abroad.
Ṣáwa náà sọ bẹ́ẹ̀.
School. You don't use our hospitals. All your kids are outside. That's why you will never understand the insecurity that we face. They can never understand. I look at the faces of people here and I say, plenty of us go still die. Plenty of us go still die.
The of death has not changed.
Plenty of us go still die. And you know why? Because the government don't care.
They don't care.
They only care about their pockets and their own family.
Their selfish interest.
Make it make sense. They say na herdsmen, na herdsmen for how many years?
Which herdsmen?
Everybody keep quiet. They start for Jos. Everybody keep quiet. They enter Borno. Everybody keep quiet. They enter Kaduna, that's three states. Everybody keep quiet. They enter Taraba, say four.
Four.
Everybody keep quiet. They enter Benue, say five.
Six. Everybody keep quiet. They enter Bayelsa. Seven. Everybody keep quiet. They dey Anambra. Everybody keep quiet. They enter Enugu. Nine. Everybody keep quiet. They dey Imo State. 10. There is no place they no dey. Everybody keep quiet. They enter Abia. 11. Everybody keep quiet. They enter Rivers State.
12. What have we done?
Everybody keep quiet. They enter Ebonyi.
13.
Ebonyi still dey fight as we dey talk now. For how long? For how long?
Everybody keep quiet. They enter Abuja 13. 14.
The government need to do better. Yes. Please, government, we are begging you. President Bola Ahmed Tinubu, protect us. Governor Chukwuma Charles Soludo, protect us. The governor of Edo State, protect your people. The governor of Benue State, protect your people. Dem dey kill people, una dey plan for election. By the time they kill all of us, we go know who go vote you. Very soon, there will be nobody to vote politician again. Because they go don kill everybody finish. Imagine killing over 200 people in one state in one day.
How many remain?
Human being for Nigeria don turn dog.
Sọfẹ́ bọ̀.
Human being for Nigeria don turn cow. Chicken. Farmers go go farm, they'll kill am. Steady. It's a problem. And please, if we live here today, please, we should not stop speaking about the
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mọ̀ọ́mọ̀ gé fídíò yẹn kéré bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí Very Dark Man kà sílẹ̀ yìí, ṣé àfi ṣàwíáness? Olóko ò lè roko, olódò ò lè rodò, education kò sí, iná kò sí, hospital kò sí, security kò sí. Kí ló wá kù fún Nàìjíríà? Out of how many states? Kidnapper ti wọ 13 states. 13 states ní Very Dark Man ká yẹn. 13 states yẹn, kẹ́ wá kó gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Ibo ló kù sí tí kò sí kidnapper Nàìjíríà? Ṣé wọ́n sọ̀rọ̀ àdàbí wọ́n sọ̀rọ̀ àdì? Àwọn tó bá sọ wípé irọ́ là ń pa, ẹ bá ń ṣí ẹ̀ fún wọn. Very Dark Man ò máa pè fún kọ́pẹ́ Nàìjíríà. Very Dark Man má tún ṣe bẹ̀bẹ̀ ni pé kíjọba jọ kó help wa, kó protect wa. Gbogbo ohun táwa tá a sọ wípé a fẹ́ wọ́n Nàìjíríà mọ́ tá a kà sílẹ̀, òun mà ní Very Dark Man kà sílẹ̀ yìí. Can you imagine 13 good states? Kó dẹ̀ máa pa èèyàn more than 200 ní each state every day, every day, more than 200 lives kó dẹ̀ máa lọ. Ọmọ Yorùbá tàtà, tí ó bá di bóòlù yá mi tán ní Nàìjíríà, ṣe rí pé Very Dark Man ò ká ilẹ̀ Yorùbá? Ṣó fẹ́ sọ pé òun ò gbọ́ pọ́n pawọ́ lódò? Ṣó fẹ́ lòun ò gbọ́ pọ́n pawọ́ lọ́wọ́? Ṣó fẹ́ lòun ò gbọ́ pé wọ́n pawọ́ ní Ìbàràpá? Ṣó fẹ́ lòun ò gbọ́ pọ́n pawọ́ lọ́yọ́ State? Ṣó bá yíká ọ́ọ́bì? Tó bá jẹ́ Very Dark Man ló ṣe ṣóun sí èrò á pin tìtìtìtì síbẹ̀, àwọn ọmọ Yorùbá yapa tìtìtìtì síbẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń jáde wípé Yorùbá Nation, ẹ jẹ́ abọ́ lóko ẹrú, wọ́n máa scroll program wa kọjá báyìí, wọ́n máa scroll ẹ̀ báyìí ni kò kọ̀ wọ́n. Ṣùgbọ́n gbà tí Very Dark Man fẹ́ jà, tó fẹ́ bọ́ síta sí, tó fẹ́ pè fún ìdáàbòbò, ẹ gbọ́ state tó dárúkọ ní 13 states. Kò mú state ẹyọ kan báyìí ní ilẹ̀ Yorùbá mọ́, kò mú ẹyọ kan. Kò ṣe bí pé òun tiẹ̀ gbọ́ rí pé wọ́n pa wọ́n nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, tá a bá ń sọ fún wa wípé kò sẹ́ni tó máa jà fún wa, àwa la máa jà fúnra wa, dàbí irọ́, á dàbí irọ́. Ṣé máa wá lajú yẹn sílẹ̀ kó di ọ̀la káwọn bandits kí wọ́n wá ya wọ state kan nílẹ̀ Yorùbá, kó wá pa èèyàn bíi 500 lọ, kí Very Dark Man ṣẹ̀ṣẹ̀ wá wá? Ìgbà yẹn lẹ máa wá tú yáyá, lẹ máa wá tú yáyà, ẹ máa tú yẹ̀rì ètè bí ẹni lọlé ẹlẹ́bà. Ẹ wá rọ́ síta, ẹ wá máa pariwo, "Very Dark Man, help us o! Very Dark Man, help us o!" Ìjẹ́ tó bá wá wáyé, àwọn ẹ̀mí tó ti sọnù, ṣó lè dá wọn padà mọ́? Kó má bàa dà bẹ́ẹ̀, òun la máa ṣe ń ké yálà yálà pé ẹyẹ èèyàn, ẹ ṣe kíá.
Ẹ jẹ́ á gba ìran wa kúrò lóko ẹrú kó tó di ipa máa wá ké yálà tíìfù. A sì pé yálà yálà ń sìn yìí kó tó di yálà tíìfù. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ìjà ò yẹ wá, ọ̀tẹ̀ ò yẹ wá. Gbogbo èyí tẹ̀ ń dájálẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, ẹ máa ṣe é níṣó. Ẹ̀yin abínú ẹni. Tó bá jẹ́ wípé ìjà tẹ̀ ń díjà dálẹ̀ láàrin lọ́balọ́ba àti Sunday Igboho ló máa protect àwọn èèyàn yìí, ẹ continue. Ẹ̀yin tẹ̀ ń bú Sunday Igboho, ó máa kọ̀ yìí, afẹ́fẹ́ Nàìjíríà máa fẹ́ lù yìí, ojú yá rí màbo nínú Nàìjíríà. Ẹ mọ bó ṣe ń lọ, ẹ mọ bó ṣe ń lọ. Ọmọ Yorùbá tàtà, nínú 13 states tí Very Dark Man kà sílẹ̀, ìjẹ́ newspaper àbí radio station àbí television station, ìjẹ́ wọ́n gbé five níbẹ̀? Wọ́n máa ní kò sí kankan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n máa fọwọ́ bò ó. How many states la ní ní Nàìjíríà tí èèyàn kan lè bọ́ síta with full chest, with evidence, tó lè ka 13 states tí àwọn people ti ń pa àwọn èèyàn ní ìpakúpa? Ẹ yọ 13 states yẹn kúrò nínú state takú ní Nàìjíríà, mélòó ló máa kù out of 36 states? Àti ẹ̀gbọ́n pé wọ́n lẹ́ ti pé 40 states, àti gbọ́ kiri oríṣiríṣi là ń gbọ́, but èmi ṣe mọ̀ pé 36 states la ní, ó kù 23 states. Out of 23 states, ẹ yọ eight states ilẹ̀ ìlú Yorùbá kúrò bẹ́ẹ̀. Ẹ wá túbọ̀ lọ béèrè lọ́wọ́ àwọn state tó kù náà, Fúlàní pa wọ́n níbẹ̀. Ibi tẹ́ bá ti mọ̀ pé àfi kí Nàìjíríà pé kí wá làwọn olóṣèlú yìí, kí ni wọ́n fojoojúmọ́, kí ni wọ́n fi fà? Election, election, selection tó ń ṣe, tó ti mẹni tó máa débẹ̀, tó ti select ara wọn, tẹ̀yìn ń jẹra yín níyà, tẹ̀ ń dára yín láàmú, tẹ̀ ń pariwo pé fẹ́ ṣe election. Àwọn ń ṣe selection, yìí ṣe election. Ẹ̀yin tẹ̀ ń ṣe election yà ń jẹ yín. Wọ́n gbé dààmú sínú ayé àwọn èèyàn, wọ́n ju àwọn èèyàn sínú ìlà yìí lo, àwọn èèyàn ò lè sùn, wọn ò lè wo. Àwọn tó ń ṣe selection, àwọn ọmọ wọn wà lù òyìnbó, wọ́n kàwé, wọ́n jẹ, wọ́n mu. Ẹ̀rí iye owó táwọn ọmọ Nigerian government tí wọ́n fi ra lẹ́sà abroad ni. Nígbà táwọn Nigeria embassy tí wọ́n sọ̀rọ̀ nípa bí Ṣèyí Mákindé bó ṣe lavish owó public fund, nígbà tá a tún fi ṣe program, ó tún rí comment àwọn èèyàn bẹ́ẹ̀, ó tún bí wípé, "Can you give us the evidence?" Evidence lẹ́ẹ̀ máa wá tí ogun Nàìjíríà máa fi jà yìí. Ọ̀rọ̀ yín ó dàbí ọdẹ tó ń wuṣọ Elédùmarè ní orí ẹ̀gùn ní òkú sí. Ibi tẹ́ ti wá evidence, evidence, evidence kiri akọ̀yìn. Ṣùgbọ́n èmi àtúwá sọ fọ́lọ́ pé kó má jẹ́ kó mẹ̀mí yé lọ, kẹ́kọ̀ọ́ rí fìrífìrí ẹ̀, ẹ lè mọ̀ pé ẹ ti rí evidence. Tó bá jẹ́ Lady K ló bọ́ táǹsì tó ní à Fúlàní ó pa wọ́n bí, ó pa wọ́n bí, ó pa wọ́n bí, tí mo bẹ̀rẹ̀ sí ní ìka 1 to 3, 1 to 13, they will ask me, say, "Show us the evidence." Àbí wọn ò ní béèrè? Tó bá jẹ́ wọ́n ni mo pa, ẹ bá kọ sí comment section, ẹ bá like program yìí, ẹ bá tẹ top up. Tó bá jẹ́ òótọ́ mo sọ, tí bá dẹ̀ parọ́, ẹ kọ sí comment section. Ọmọ Yorùbá, kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà o. Ẹ jẹ́ á lọlé o, ẹ jẹ́ á lọlé. Ìkéde pàtàkì látẹnu Very Dark Man wípé ìjọba Nàìjíríà ló ń pa wá. Ìkéde pàtàkì, number one terrorist in Nigeria, Tinubu ni o. Ìkéde pàtàkì, àwọn top 1 to 10 kidnapper in Nigeria, they are Nigeria government o. Special announcement, ìkéde tẹ̀ fowó rà o. Ẹ bá mi ṣe ojú òní tí Yorùbá nation no going back. Yes, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ògùn manpower, àgùn máa jẹ́ bí idán. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin tẹ́ ń pè mí, bí mo bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ olóyin dé, bí mo pọ́ máa move báyìí, ìjọba lọ́sìn bá mi gbé dé. Anyway, ìbí máa dé. Òun nìyí, àgúnmu manpower. Mi ò fẹ́ kó yẹ kó tán lọ́wọ́ mi because èmi náà ń lò ó. Òun nìyí, oyin original mo ń ta. Ẹ̀yin tẹ́ bá fẹ́, but bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí, ẹ̀yin tẹ́ bá wo program ilé, ah, mo sì máa fi program yìí program náà, mo tún máa fi fídíò yìí, máa tún fi edit another video. So by that time, oyin mi, oyin lè ti wà ń gbà yẹn, but for now, mo ti run out of it. Ìwọ̀nba tó kù yìí, èrò ti pọ̀ lórí, èmi náà dẹ̀ máa need máa lò. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn manpower ajẹ́bídán, gbogbo ẹ̀yin tẹ́ ti darúgbó, ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀, ẹ tẹ́ lè ṣe dáadáa mọ́, tẹ́ máa ń sáré wọlé sáré jáde, tẹ́ kì í pẹ́ lórí obìnrin, àgúnmu manpower tẹ́ máa lò, ajẹ́bídán ni, kò lẹ́ni side effect. Ẹ trust me, mi ní pa ọmọ Yorùbá lára.
Ọlọ́run ò ní jẹ́ kí n kó bá ìrìn àjò ayé ọmọ Yorùbá lágbára Ọlọ́run ò ní fún mi ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra wig, ẹ jọ̀ọ́, ẹ patronize mi, á bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig tó fine, ẹ̀yin mummy mi, mo láwọn fine fine wig, they are all beautiful. Mo láwọn beautiful, ẹ̀yin big sis, mo láwọn wig tó fine fún sisi. I have all of them for you. Ẹ trust me. Tí bá sọ fún yín pé mo láwọn ọjà báyìí, mo láwọn ọjà báyìí, ẹ believe me, I have them. If I don't have it, I won't tell you I have it. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, Jésù nìkan ló lè ṣe o. Ọlọ́run yìí nìkan ló lè ṣe o. Ọlọ́run ò sì kọ́ ájò o. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan ìṣẹ́gun lọ́lọ́kan òjọ̀kan tẹ́ lè lò, ẹ̀yin tẹ́ need àwọn nǹkan aṣínà, àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan back to sender, àwọn nǹkan ajé tẹ́ lè lò láti ṣe kíni, láti bá ogun Sátánì wí, láti tẹrí mọ́ òkùnkùn àtẹlẹ́bọ lóògùn bá, ẹ pè mí, ó wà available. Bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan èyí tẹ́ lè lò fún ìfẹ́, èyí tẹ́ lè lò fún arọ́bí, èyí tẹ́ lè lò fún business, èyí tẹ́ lè lò fún ajé, èyí tẹ́ lè lò fún aṣínà, àwọn nǹkan tá a fi orúkọ Jésù ṣe ni. Orúkọ Jésù òun ni mo ṣe kí ni mo gbójúlé tí mo fi yan. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ spiritual items, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ ní iṣẹ́ tẹ́ bá ń ṣe, ìbàjẹ́ ṣe lẹ́yìn tẹṣẹ́ tẹ́ ẹ fọwọ́ méjèèjì yìí tẹ́ fi ń tẹṣẹ́, ẹ ní iṣẹ́ tẹ́ bá ń ṣe, àwọn nǹkan tẹ́ lè lò láti rí ìyanu Ọlọ́run, kí iṣẹ́ yín kó máa ṣe kíni, kó máa tẹ̀síwájú, kó máa boost, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa dẹ̀ máa gbà lórúkọ Jésù. Ṣe rí ayé kò ṣe dúró wò, because ogun láyé, ogun láyé. Ìjọta tí bò wáyé báyìí láti wáyé tibitire, òótọ́ wọn yà wá ya ibi, ṣùgbọ́n àwọn èdè kan wà nínú ayé tó jẹ́ wípé kò sí bá ṣe lè ṣe wọ́n, a máa come across wọn ní àfọmọ́ tí ò bá lógo. Èèyàn tí ò bá lógo, òun ni ò ní come across àwọn ẹni bí ènìyàn, ṣùgbọ́n èèyàn tó bá lógo, ó máa come across àwọn ìkà tẹ́ni bí ènìyàn, àwọn abínú ẹni, àwọn onílara. Ẹlòmíì, ìkórìíra ló fi ń bàjà. Ẹlòmíì, àmúbọ́ ló fi ya ayé ẹ̀ lẹ́nu. Tó bá ti kù díẹ̀ kó ṣàṣeyọrí ibi kan báyìí, kí ni ẹ máa rò sí? Ó máa filẹ̀ àbí kó bọ́mọ lọ́wọ́, kó má rọ́nà lọ́mọ́. Ìkí gbogbo kí níwọ̀n kì í ṣe lásán. Lórúkọ Jésù, ogun ò ní já wá mí ní rojọ́ jù. Ṣùgbọ́n èyí tẹ́ bá ní one or two challenge, má jẹ́ fún àwọn ọmọ àbí fún àgbàlagbà àbí fún ìrìn àjò àti ṣe kíni àti gbèlú, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò ó wà available. Ojú òní tí wàdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àjọ ní testimony ayọ̀. Lady K Ìfẹ́ Olúwaṣọ òun lórúkọ ti tèmi. Ẹ jewelries wà, purse wà, gbogbo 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 wùlòwò ní any perf tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀ náà ló wà available. Ẹ ṣeun gan. Ẹ bá wa gbàgbé láti bá mi share ètò yìí, gbogbo ojú tó wò, ẹ bá mi share káwọn èèyàn ṣe kí ni, kó tún kọ́gbọ́n, kí ìyá àwọn èèyàn kó tún ṣí, káwọn èèyàn mọ ọmọ ẹni tó ń ṣe. Ojú òní ti wà. Yorùbá Nation, no going back. Ẹ bá mi subscribe sínú YouTube mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ire o.